Àjò ẹ káàárọ̀, ẹ káàbọ̀ sínú ilé agbára tó ti dé láàárọ̀ tòní láti máa fi tó yín létí àwọn ìròyìn ilé wa tó jáde nínú àwọn ìwé ìròyìn láàárọ̀ yìí. Bẹ́ẹ̀ ni ìwé ìròyìn méjì mo kó wá sóde, ìwé ìròyìn Punch àti ìwé ìròyìn Vanguard, níbi tí wọ́n ti máa mú ọ̀kọ̀ọ̀kan ìròyìn tí wọ́n máa fi tó yín létí táwa máa kà fún yín lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ni ẹsẹ̀ ń wo àtúntì dé ọ̀sẹ̀ tuntun ní lọ́jọ́ ajé, ọjọ́ Monday. Kájẹ́ wọlé tọ̀yín, kájẹ́ wọlé tọ̀yín, kọ́lá filẹ̀ yín ṣe bùgbé kọ́mọ́fọ̀dẹ tèmi náà lẹ̀ láṣẹ Ọlọ́run Ọba. Isaiah Ọ̀dẹ́dọ̀kan ló kọ̀ tí mò ń jẹ́. Kókó àkọ́kọ́ tí ń bẹ lọ́dọ̀ tèmi ní àyín òun ni ẹni tó jẹ́ olùdásílẹ̀ ibùfọ̀pọ̀ Dangote tó ń bẹ níbẹ̀ jùlẹ́kí nílùú Èkó, yún Alhaji Aliko Dangote, níbi tó ti fẹ́ bá àwọn olùta epo ṣèpàdé pọ̀ lọ́la ní ọ̀la lọ́lọ́ jẹ́ èyí òun iye tí wọ́n máa ta epo pẹntiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Sẹ́ẹ̀rì orílẹ̀-èdè Benin àti Togo, iye tí wọ́n ń jẹ orílẹ̀-èdè yìí ní lọ bíi US$5.7 million lórí ọ̀rọ̀ owó iná. Àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ iná NERC náà fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Látàrí ìjà tí ń bẹnu ẹgbẹ́ òṣèlú alábùrẹ́dà PDP, Damagun ńlọ́sọ̀rọ̀ oníṣẹ́ rí àwọn tí wọ́n jẹ́ olùtẹ̀lé Wike lẹ́yìn onígangan lòní jẹ́ níbi táwọn ó ti sọ̀rọ̀ pọ̀, tó sì jẹ́ pé ó ṣe òkìjà mi ò tó bẹ́ẹ̀lẹ̀ láàrin wọn lónìí. Sẹ́ẹ̀rọ orílẹ̀-èdè wa Nàìjíríà, ọlọ́ọ̀mọ̀ pété ìyà fún wa, ọlọ́ọ̀mọ̀ ni a máa jìyà. Àjẹpọ̀ àwọn àṣejọba wa, àwọn adarí wa ni wọ́n mú ìyàwó orílẹ̀-èdè yìí lọ́rọ̀ tó ń jáde láti inú ẹnìkan tó fi gbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, èyún Olúṣẹ́gun Ọbásanjọ́, bàbá Ìyábọ̀ ló fọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Sẹ́ẹ̀rì látàrí àwọn ohun ìjà, àwọn ọkọ̀ òfurufú tán fi máa ń jà, orílẹ̀-èdè wa Nàìjíríà àti orílẹ̀-èdè Italy wọ́n jọ ṣe ìpàdé pọ̀ lónìí. Wọ́n jọ ṣe ìpàdé pọ̀ torí wọ́n fẹ́ ra àwọn ọkọ̀ ojú òfurufú tá máa fi jagun bíi 34, èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ ẹ tètè lọ mọ̀, iye owó gáàsì lórílẹ̀‐èdè yìí ti di 1,500, ìyún ₦1,500. Òun lọ̀rọ̀ tán tó fi léde o, òun lọ̀rọ̀ tí wọ́n fi léde o. Owó gáàsì tó gbẹnu òkè tó. Ìpínlẹ̀ Ẹdó lèyí pẹ̀lú bí Ọbaṣẹ́kì àti Ọ̀pẹ́ Bello bí wọ́n ti jọ ń sí ọ̀rọ̀ láàrin ara wọn pẹ̀lú bí wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ní bí wọ́n ti ń gbáradì láti ṣe ìkó ipò lé ààrẹ gómìnà tuntun tán dìbò yàn nípínlẹ̀ ọ̀hún lọ́wọ́. Wọ́n wá ń gbà á lérò pé ọ̀dà kó tó di pé wọ́n kò lè lọ, àwọn ò ní fi ìgbẹ́jọ́ ọ̀hún lẹ̀, àwọn bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ ní pẹrẹu. Ló ń jáde láti ẹnu gómìnà wọn nípínlẹ̀ Ẹdó àti ẹni tó jẹ́ olùdíje sí ipò gómìnà nípínlẹ̀ ọ̀hún, èyún Azue Ògbódẹ̀lò. Ìròyìn míì tún rèé lọ́dọ̀ mi pẹ̀lú bó ti jẹ́ pé àwọn tí wọ́n sọ kọ̀ọ̀kan ọ̀rọ̀ látàrí ọ̀rọ̀ epo pẹntiró, Dangote tún wáá fi ọ̀rọ̀ dá wọn lójú. Ó ní sẹ́ẹ̀rì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, àwọn ẹbù ìfọpo tá a níhùn, ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ ló jẹ́ pé wọ́n lè máa kó epo lọ sáwọn orílẹ̀‐èdè míì, ṣùgbọ́n òun ní òun ò ní í ṣe bẹ́ẹ̀. Ẹnìkan ló ń fi ọ̀rọ̀ òun léde, yún Délé Sóbọ̀wálé, òun ló fi ọ̀rọ̀ ń léde bẹ́ẹ̀ látàrí ẹbù ìfọpo Dangote. Sẹ́ẹ̀rí ó ṣeéṣe ò kọjá yìí pé iye tí ń ta búrẹ́dì lórílẹ̀‐èdè yìí ọmọ tó gbówó rì pẹ̀lú bó ti jẹ́ pé àìrówó àìróúnjẹ lórílẹ̀‐èdè yìí ó ń tẹ̀ wájú. Àwọn olùta búrẹ́dì lórílẹ̀‐èdè Nàìjíríà àná fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o, àná fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀ o. Látàrí owó epo bẹntiró tó gbọ́nu òkè o, àwọn kan rèé tí wọ́n ní kán jẹ́ bá ìjọba orílẹ̀-èdè wa Nàìjíríà sọ̀rọ̀ àti àwọn àjọ NNPCL àti àwọn olùra epo ta epo fún àwọn olùlò epo èyí lórílẹ̀-èdè wa Nàìjíríà. Tó ẹ jẹ́ máa mú ìròyìn ọ̀hún wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ bó ti wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní, kẹ́ ẹ lè mọ àwọn tó wà nínú àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí, láàfin mọ bá a ti máa ṣe gbogbo ẹ̀ lọ́kọ̀ọ̀kan èjì èjì. Ẹ káàbọ̀ padà bí wọ́n ti máa mú kókó ọ̀hún wá fún yín lọ́kọ̀ọ̀kan èjì èjì. Tàkọ́kọ́ tí mò ń kọ́ mú wálẹ̀ kan òun lọ̀rọ̀ Dangote pẹ̀lú bó ti ní ọlá lọ̀lá ń jẹ́ o, níbi tí òun ò ti bá àwọn olùra epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà ṣe ìpàdé pọ̀ táwọn ò fi lè mọ iye tí epo ọmọ jẹ́. Òní tó bá wá di ọjọ́ Wednesday ọ̀sẹ̀ tá a wà yìí làwọn wàá fi léde iye táwọn bá fẹnu kò sí ní iye tí wọ́n mọ̀ ta epo pẹntiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ó nítorí àná tó jẹ́ ọjọ́ Sunday lòun bá àwọn olùta epo kan ṣèpàdé pọ̀ níbi tó sì jẹ́ pé àwọn fi ọ̀la jẹ́, àwọn jẹ́ kí ọ̀la jẹ́ ọjọ́ ìpàdé àwọn gangan. Oníṣẹ́ rẹ̀ ẹbùfọ́pọ̀ ohun tó yẹ pé owó tó ń lọ bíi 20 bílíọ̀nù dọ́là ń lòun fi kọ́ tó ń bẹ níbẹ̀ jù Lẹ́kì nípínlẹ̀ Èkó. Ó ní tó sì jẹ́ pé òun gbé ẹbù ìfọpo ọ̀hún lẹ̀ fún ìmúláradá àti fún inú dídùn àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni o. Ó ní ìgbà tó ń wọ́n bá àwọn kan sọ̀rọ̀, ìyún àwọn petrol, ó ní níbẹ̀ ni wọ́n ti sọ̀rọ̀ jáde wípé yóò dùn máwọn nù táwọn bá lè jọ ṣe ìpàdé papọ̀, táwọn á fi orí ìpàdé ọ̀hún sọ ọdún ọjọ́ ọ̀la tọ́jọ́ ọjọ́ Tuesday, níbi tí wọ́n ti fi ẹnu tí wọ́n ti mú ẹnu ba iye tí wọ́n mọ̀ ta epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Bákan náà wọ́n tún ní àwọn IPMAN lórílẹ̀‐èdè wa Nàìjíríà wà lábẹ́ ìpàdé ọ̀hún, èyí ò pẹ̀lú olùdá ilé ẹ̀bù ìfọpo Dangote tí ń bẹ níbẹ̀ jùlẹ̀ nípínlẹ̀ Èkó sọ̀rọ̀, níbi tí wọ́n ti fi ẹnu lu ẹnu tí wọ́n lè mọ iye tí epo pẹtiró máa jẹ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Oníṣẹ́ bí ọ̀sẹ̀ tó kọjá ní ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà sọ̀rọ̀ jáde wípé àwọn ti fún àwọn olùta epo lórílẹ̀‐èdè wa Nàìjíríà láǹfààní ìyún láti lè máa ra epo ní ẹbùfọ̀pọ̀ Dangote tó ń bẹ ní Ìbẹ̀jú Lẹ́kí nípínlẹ̀ Èkó. Oníṣẹ́ wa rí àwọn àjọ Nigerian National Petroleum Company Limited, NNPCL, àwọn náà ti tún wá sọ̀rọ̀ jáde láti ẹnu ẹni tó jẹ́ mínísítà fún ọ̀rọ̀ owó níná lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ẹ̀yún tó ti sọ wípé ẹ̀yún Mr Wale Ẹ̀dùn, níbi tí wọ́n ti sọ pé sẹ́ẹ̀rí ọ̀rọ̀ tí wọ́n sọ, wọ́n ní òótọ́ ni o, wọ́n ti sọ jáde sẹ́ẹ̀rí pẹntiró lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí àwọn tí wọ́n jẹ́ alágbàtà epo pẹntiró, ìyẹn PMS lórílẹ̀‐èdè iná ti sọ wípé wọ́n ti láǹfààní láti lè lọ́ọ́ máa ra epo ní ẹbù fọpọ̀ Dangote tó ń bẹ níbẹ̀jú Lẹ́kì ní ìpínlẹ̀ Èkó. Ṣùgbọ́n àwọn àjọ NNPCL àkàn tó ń sọ̀rọ̀ takò ọ̀rọ̀ ọ̀hún lára wọn. Ẹ wo ìgbọ́ bá dọ̀là tán bá ṣe ìpàdé láwàá mọ ẹ̀kúnrẹ́rẹ́, tó bá wá di ọjọ́ Wednesday láwàá mọ iye tí wọ́n fi ẹnu sọ. Tẹ́ ẹ̀ bá mọ̀ kẹ́ ẹ tètè lọ́ọ́ mọ̀. Sẹ́ẹ̀rì orílẹ̀-èdè Benin àti orílẹ̀-èdè Togo, owó tí wọ́n mọ̀ jẹ́ orílẹ̀-èdè wa Nàìjíríà mọ̀ gbẹ́nu òkè. Owó ọ̀hún lọ bí bílíọ̀nù 5, mílíọ̀nù 5 lé 7, èyí tó jẹ́ dọ́là lórílẹ̀-èdè Benin àti orílẹ̀-èdè Togo ń jẹ Nàìjíríà, ìyún lórí ọ̀rọ̀ owó iná. Àwọn àjọ tó mójútó ọ̀rọ̀ owó iná ni wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún léde o. Wọ́n ní sẹ́ẹ̀rì ní kóòtà kejì tá a wà yìí, ẹ̀yún lọ́dún 2024, àwọn orílẹ̀-èdè méjì ló jẹ́ pé owó tí wọ́n ń jẹ orílẹ̀-èdè wa Nàìjíríà ló ń lọ bí mílíọ̀nù 5 lé 7, èyí tó jẹ́ owó dọ́là, èyún tó jẹ́ ọ̀rọ̀ owó náà wọn. The Nigerian Electricity Regulation Commission, àwọn náà fi ọ̀rọ̀ ọ̀hún léde oníbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rì àwọn orílẹ̀-èdè méjèèjì ọ̀hún, owó tí wọ́n ń jẹ wa ń làwọn ti dákọ̀ lẹ́ẹ̀kan o. Wọ́n nínú owó ọ̀hún tó sì jẹ́ pé mílíọ̀nù 65 mílíọ̀nù tó jẹ́ ti dọ́là ní owó tí wọ́n jí ọ̀hún, ṣùgbọ́n tí wọ́n wá sànkùnú wọ́n ní láti inú oṣù kẹrin tí inú oṣù kẹfà ọdún tá a wà yìí. Wọ́n ní sẹ̀tẹ̀ wá rí àwọn tó wá tiẹ̀ jẹ́ àwọn ètò jẹ́ ti òkè tó jẹ́ ti òkè òkun gangan, owó táwọn ń sọ ọ̀hún ló ń lọ bí US$9.81 million ní owó tó wà ńlẹ̀ tó jẹ́ gbèsè tí àwọn ní láti dá padà. Wọ́n ní sẹ́ wá rí àwọn foreign components, àwọn foreign companies, àwọn táwọn bá fi ẹ̀ka lùkà pọ̀ àti àwọn para SBEE, èyí ò ní orílẹ̀-èdè Benin, èyí ò Benin Republic. Wọ́n ní owó kan tó ń lọ bí 1.2, ₦1.23 million ní owó tó yẹ pé àwọn ń lò láti fi kó àwọn SBEE lọ sí orílẹ̀-èdè Benin. Wọ́n ní sẹ́ wá rí àwọn orílẹ̀-èdè kan tó ń bẹ tó yẹ pé owó kan tó ń lọ bí US$1.09 million ní làwọn eléyìí náà tó jẹ, tó jẹ́ pé ó di dandan kí wọ́n sì san àwọn owó ọ̀hún. Wọ́n ní sẹ́ wá rí CEET, èyí ní orílẹ̀-èdè Togo, owó táwọn jẹ ní lọ bí mílíọ̀nù 3, US$3.47 million ní àwọn eléyìí ń jẹ́ ń tiwọn, tó sì di dandan kí àwọn náà sanwó ọ̀hún. Wọ́n ní sẹ́ rí àwọn para SBE ìyún orílẹ̀-èdè Benin, wọ́n ní torí pé 71.21% àìní owó tiwọn, wọ́n ní owó ọ̀hún sì ń lọ bí 4.29 million US dollars ní àwọn náà ní láti san fún orílẹ̀-èdè yìí. Wọ́n nítorí pé gbogbo tí wọ́n ń lò fún ọ̀rọ̀ iná wọn tó fi ń tàn tó fi ń dúró, wọ́n ní pàṣẹ́ntéèjì 100 làwọn tiẹ̀ ń lò tiwọn ní orílẹ̀-èdè wọn. Wọ́n ní owó tó sì lọ bí US$4.25 million ní owó tó di dandan kí wọ́n san èyí fún àwọn NIGELEC, èyí tí orílẹ̀-èdè Togo. Wọ́n nítorí wípé owó kan bíi ₦3.59 million ní Odupai CEET ní àwọn náà ní èyí òun láti dá padà, tó sì jẹ́ wípé owó ọ̀hún ni wọ́n ti ṣe àkàwé rẹ̀, tí wọ́n sì ṣe àkọọ́lẹ̀ rẹ̀ tí wọ́n ti fi ṣọwọ́ sí wọn. Wọ́n ló di dandan kan san àwọn owó ọ̀hún, torí pé láìsọ owó ọ̀hún, wọ́n ní wàhálà lè so. Wọ́n ní sẹ́ wá rí owó kan tó ń lọ bíi 14.100, US$14.19 million tó tún jẹ́ pé àwọn tí tún fi ṣọwọ́ sí wọn, tó tún jẹ́ ọ̀kan lára owó gbèsè tó jẹ́ pé ó di dandan kan san owó ọ̀hún. Wọ́n ní àìsan owó ọ̀hún, wọ́n ló lè fa wàhálà. Wọ́n nítorí wípé àwọn owó ọ̀hún ni wọ́n ń lò fún àwọn ìpínlẹ̀ wọn, fún orílẹ̀-èdè wọn àti gbogbo ẹ̀ka tí iná ọ̀hún wà, èyí ò ní orílẹ̀-èdè wọn. Wọ́n ní owó tá a wá pè ní US$16.65 million, wọ́n lọ́nà là ń fi kó àwọn Transcorp lọ sí orílẹ̀-èdè ọ̀hún. Wọ́n ní kódà gbogbo midstream NIGELEC ti orílẹ̀-èdè wọn. Wọ́n ní gbogbo owó ọ̀hún làwọn ń lò láti fi ró àwọn ẹ̀ka, láti fi ró wọn ní agbára. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Punch tó jáde láàárọ̀ tòní. Sẹ́ẹ̀rì ìjà tó ń bẹ́nu ẹgbẹ́ òṣèlú PDP, Damagun ló ti sọ̀rọ̀. Ó ní sẹ́ẹ̀rí àwọn tí wọ́n jẹ́ olùtẹ̀lé èyún mínísítà fún olúùlú lẹ́wà Nyesom Wike, ó ní àwọn ó ṣe ìpàdé pọ̀. Ó nítorí pé ìpínlẹ̀ 13 ló ń bẹ ló máa wà, ìpínlẹ̀ 13 ni wọ́n ti yan àwọn aṣojú tó sì jẹ́ pé wọ́n wà lábẹ́ ìpàdé ẹgbẹ́ òṣèlú PDP ọ̀hún. Ó ní ìpàdé ọ̀hún ló jẹ́ pé yóò wáyé lónìí níbi tí àwọn ti fi ẹnu lu ọ̀rọ̀ tí àwọn sì mọ ohun tó yẹ kí àwọn sọ. Ó ní lábẹ́ ìpàdé ọ̀hún wá ṣeéṣe o kí gbólóhùn aṣọ ó tún súyọ. Ó nítorí pé òótọ́ ọ̀rọ̀ làwọn fẹ́ wà lábẹ́ ìpàdé ọ̀hún fún. Oníṣẹ́ rí ẹ̀ka ẹgbẹ́ òṣèlú PDP àti Alhaji Yari Muhammed Yayari Muhammed, ó ní gbogbo wọn ni wọ́n wà lábẹ́ ìpàdé ọ̀hún ni tó jẹ́ alága àpapọ̀ wọn. Ó ní lọ́jọ́ Jímọ̀ tó kọjá, ó ní ni wọ́n ti bẹ̀rẹ̀ sí fi ọ̀rọ̀ lùrọ̀ níbi tí wọ́n ti ní káyàn àwọn tí ó jẹ́ olùsojú lábẹ́ ìpàdé ọ̀hún, tí wọ́n sì ní wọ́n yẹni tó jẹ́ alága àpapọ̀ Umar Damagun, wọ́n lòun náà wà lábẹ́ àwọn tí ó wà ń bẹ ìpàdé ọ̀hún. Wọ́n ní mínísítà fún olúùlú lẹ́wọ̀n Nyesom Wike náà wà ń bẹ̀. Wọ́n ní sẹ́ wá rí wọ́n tó náwó wọ́n tó mú àwọn kan. Wọ́n ní Damagun wá sọ wípé ẹgbẹ́ òṣèlú PDP tẹ́fẹ́ pọ́n yàkàyàkà, ó ní ọ̀tọ̀ náà. Ó ní sẹ́ rí alága ẹgbẹ́ òṣèlú PDP, èyún ẹgbẹ́ òṣèlú PDP ti ìpínlẹ̀ Bauchi, èyún gómìnà Bala Muhammed, tó jẹ́ pé òun yóò kó àwọn gómìnà mẹ́fà wá síbi ìpàdé ọ̀hún. Damagun ti sọ̀rọ̀ jáde o. Ó ní lábẹ́ ìpàdé ọ̀hún lónìí, ó ní bẹ́ẹ̀ làwọn ti máa sọ òótọ́ ọ̀rọ̀ táwọn sì máa fi òótọ́ ọ̀rọ̀ lé ẹ̀rọ àwọn lọ́wọ́. Ó ní sẹ́ wá rí ẹ̀ka tí wọ́n mú àti ọ̀rọ̀ tí wọ́n fi lé Damagun lọ́wọ́ lábẹ́ ẹgbẹ́ òṣèlú PDP, níbẹ̀ ni àwọn gómìnà kan àti àwọn alága ẹgbẹ́ òṣèlú PDP kan ti ń sọ̀rọ̀ jáde, èyún ní ìpínlẹ̀ Bauchi, níbi tí wọ́n ti ní sẹ́ rí gómìnà Bala Muhammed lẹ́ni tó yẹ pé yóò kó àwọn èèyàn mẹ́fọ̀ ọ̀hún wá lónìí sí ọ̀dọ̀ Damagun níbi tí wọ́n ti ṣe ìpàdé ọ̀hún. Wọ́n ní Muhammed wá sọ yìí pé sẹ́ẹ̀rì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ẹni tó jẹ́ gómìnà wọn, gómìnà Adémọ́lá Adélékè, ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Edo, gómìnà Godwin Obaseki, ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Bayelsa, gómìnà Douye Diri, ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Rivers, gómìnà Siminalayi Fubara, wọn lẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Delta, gómìnà Sheriff Oborevwori, wọn lòun náà wà lára wọn. Wọn látẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Akwa Ibom, èyún gómìnà Umo Eno, wọn lòun náà wà lábẹ́ ìpàdé ọ̀hún. Wọ́n ní míwìlì, wọ́n ní sẹ́yìn lábẹ́ ìpàdé ọ̀hún lónìí, gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ṣèyí Mákindé, wọ́n lòun náà wà níbi ìpàdé ọ̀hún, ṣùgbọ́n ó ti sọ̀rọ̀. Oníṣẹ́ẹ̀rí àwọn táwọn jẹ́ olùbá Wike sọ̀rọ̀ pọ̀, wọ́n ní wọ́n ń sọ pé wọ́n fẹ́ yọ àwọn kan kúrò lára àwọn tí wọ́n jẹ́ ẹ̀ka àti olùbá Wike ṣèpàdé pọ̀, tó sì jẹ́ pé ó ṣeé ṣe o kọjá pé gómìnà Ṣèyí Mákindé, èyí gómìnà wọn nípínlẹ̀ Ọ̀yọ́, gómìnà Ahmadu Fintiri àti gómìnà wọn nípínlẹ̀ Adamawa, èyí Caleb Mutfwang tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Plateau, wọ́n ní àti Agbu Kefas àti gómìnà wọn nípínlẹ̀ Taraba, wọ́n ní àwọn ńlọ ṣeéṣe o kọjá pé wọ́n yọ̀ wọ́n kò lára àwọn tó jẹ́ olólùfẹ́ Wike lónìí. Wọ́n ní iṣẹ́ wa rí àwọn méjì lára àwọn gómìnà 13 tó ń bọ̀ lónìí ńlọ jẹ́ pé gómìnà Peter Mbah tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Enugu, wọ́n ní àti gómìnà Dauda Lawal tó jẹ́ gómìnà wọn nípínlẹ̀ Zamfara. Wọ́n ní lọ́jọ́ ajé ọjọ́ lọ́ndọ̀ Sunday tó kọjá ni wọ́n bá akọ̀ròyìn Punch sọ̀rọ̀ níbi tí wọ́n ti sọ fún wípé sẹ́rí ètò ìpàdé tó fẹ́ wáyé lónìí ọ̀hún, wọ́n ní yóò jẹ́ ìpàdé tó yẹ pé yóò lágbára dáadáa. Wọ́n nítorí pé àwọn ọmọ ẹgbẹ́ òṣèlú PDP fẹ́ òótọ́ ọ̀rọ̀, wọ́n sì fẹ́ ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Ìwò ọ̀rọ̀ pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí níbi tẹ́ ti kà á tẹ́ ti gba ẹ̀kúnrẹ́rẹ́ ńbẹ̀. Orílẹ̀-èdè wa Nàìjíríà, wọn ò dá fún ìyà, wọ́n dá fún ìtẹ̀síwájú àti ìfọ̀kànbalẹ̀ ni lọ̀rọ̀ tó ń jáde láti ẹnu ẹnìkan tó ti fìgbà kan rí jẹ́ ààrẹ lórílẹ̀-èdè wa Nàìjíríà, ìyún Olúṣẹ́gun Àrẹ̀mú Ọbásanjọ́. Bàbá òun ló ń fi ọ̀rọ̀ léde o níbi tí wọ́n ti ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba fún ibi tó tẹ orílẹ̀-èdè Nàìjíríà sí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé inú ìpọ́njú ní orílẹ̀-èdè wa Nàìjíríà wà, wọ́n ní nínú ìnáwó àti nínú jíjẹ, wọ́n ní gbogbo ènìyàn ni ò ní ìfọ̀kànbalẹ̀ lórílẹ̀-èdè yìí. Wọ́n ní ǹjẹ́ mọ̀ pé Ọlọ́run ò dá orílẹ̀-èdè wa Nàìjíríà bẹ́ẹ̀. Wọ́n ní àwọn aṣáájú wa, wọ́n ní àwọn ni wọ́n ń hùwà kí wa, àwọn adarí wa, àwọn ló jẹ́ pé ibi tó yẹ kán lọ àti ohun tó yẹ kán ṣe, wọ́n ní wọn ò ṣe, wọ́n náà ti yẹ̀ bá ń bẹ̀. Wọ́n ní ló fi dàbí ìgbà wípé orílẹ̀-èdè wa Nàìjíríà wà nínú ìpayín kẹ̀kẹ́ lákòókò tá a wà yìí. Wọ́n láwọn fẹ́ tẹ̀ wájú, wọ́n láwọn fẹ́ pe orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn tí wọ́n jẹ́ adarí orílẹ̀-èdè yìí láti jẹ́ olóòótọ́ àti ọlọ́kàn akin nínú gbogbo ohun tí wọ́n bá ń dáwọ́lé. Wọ́n nítorí wípé orílẹ̀-èdè wa Nàìjíríà ni Ọlọ́run ti fún ní gbogbo ohun tí ó yẹ àti gbogbo ohun tá a nílò láti lè débi tá a fẹ́ dé, èyí lórílẹ̀-èdè yìí. Wọ́n ní sẹ́ wá rí nílùú Àbújá ńgbà tí wọ́n ń ṣayẹyẹ.
Nígbà tó ń ṣayẹyẹ 40 ọdún kan ni bàbá òun fi ọ̀rọ̀ ọ̀hún léde nílùú Àbújá, níbi tí bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ti sọ̀rọ̀ ọ̀hún. Níbẹ̀ ni wọ́n ti ní sẹ́rí àwọn adarí orílẹ̀-èdè wa Nàìjíríà ni wọ́n ń gbèrò àti tẹ̀síwájú fúnra ara wọn. Wọ́n ní wọn ò gbèrò àti tẹ̀síwájú fún orílẹ̀-èdè wa Nàìjíríà. Ọbásanjọ́ tó sọ̀rọ̀ jáde, ó ní sẹ́rí nínú ìjọ Methodist, ẹnìkan tó jẹ́ primate wọn, Dókítà Olive Ahaba, òun náà fi ọ̀rọ̀ léde o látàrí ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu bàbá Olúṣẹ́gun Ọbásanjọ́ ọ̀hún, níbi tó ti ní àwọn dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba fún àlàáfíà àti ìṣọ̀kan tó ń fún orílẹ̀-èdè yìí. Ó ní sẹ́ẹ̀rí Ọlọ́run Ọba ó ló dá orílẹ̀-èdè wa Nàìjíríà, ó ló sì gbé agbára wọ̀ wá èyí òun láti lè máa tẹ̀ wájú nú ọkàn akin. Ó ní ṣùgbọ́n gẹ́gẹ́ bí ohun tó jáde láti ẹnu bàbá òun, òótọ́ ni àwọn adarí orílẹ̀-èdè yìí ni à ń hùwà pa wọn, àwọn ni wọ́n ń ṣe tó wù wọ́n. Ó ní ẹja wo orílẹ̀-èdè Íjíbítì, ó ní ẹ jẹ́ ká tún wo ti River Nile. Ó ní sẹ́wádìí ti orílẹ̀-èdè Nàìjíríà. Ó ní ẹ jẹ́ ká wo ìpínlẹ̀ River Niger àti ìpínlẹ̀ Benue. Ó ní ẹ jẹ́ ká wo ohun tí Ọlọ́run fún wọn bẹ̀. Ó ní wọ́n ní epo rọ̀bì níbẹ̀. Ó ní a sì tún ní ilẹ̀ tó gbó, ilẹ̀ tó dáa lórílẹ̀‐èdè yìí tá a lè fi sí ọ̀rọ̀ àgbẹ̀. Ó ní èyí òun lẹ́ẹ̀fì mọ̀ pé Ọlọ́run ti dá orílẹ̀‐èdè Nàìjíríà pé ọwọ́ ni I firmly believe in God. Ó lóun nígbàgbọ́ kíkan dáadáa nú Ọlọ́run o, wípé Ọlọ́run ò dá orílẹ̀-èdè wa Nàìjíríà fún ìpọ́njú. Ó ní Ọlọ́run dá wa fún inú dídùn àti ìgboyà dín. Ó ní ṣùgbọ́n àwọn adarí wa, ó ní ìwà apáni ń bẹ lọ́wọ́ wọn. Ó ní wọn ò ní ìfẹ́ orílẹ̀-èdè yìí ju ìfẹ́ ara wọn lọ. Ó ní àpò ara wọn ni gbogbo wọn ń jà fún. Ọbásanjọ́ wá tó sọ̀rọ̀, ó lóun fẹ́ rọ gbogbo àwọn adarí wa pátápátá. Ó lóun fẹ́ rọ gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run pátápátá. Ó lóun tún fẹ́ rọ gbogbo àwọn tó jẹ́ ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà láti máa gbàdúrà fún ìtẹ̀síwájú àti ìdàgbàsókè orílẹ̀-èdè yìí. Ó nítorí láìpẹ́ láì jìnnà orílẹ̀-èdè Nàìjíríà ó dáa. Ó ní lákòókò tá a wà yìí orílẹ̀-èdè yìí ó dáa o. Ó nítorí a wà nínú ìpọ́njú àti nínú àìdùnnú. Ó ní kí Ọlọ́run kó tù wá nínú, kí Ọlọ́run kó dùn wá nínú, kí Ọlọ́run kó mú wa lọ dé, kí Ọlọ́run kó mú wa dé ibi tí gbogbo wa ń lọ. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n sọ níbi tí wọ́n ti ní àwọn kí ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè wa Nàìjíríà, èèyàn Bọ́lá Tinubu, ẹni tó jẹ́ ààrẹ orílẹ̀-èdè yìí tí ẹnìkan sojú fún níbi ìpàdé ọ̀hún, ẹni tó a mọ̀ sí Nyesom Wike, wọ́n lòun ló sojú fún ààrẹ Bọ́lá Tinubu, èyí ní Methodist Church Nigeria tó ń bẹ nílùú Àbújá, tí wọ́n sì ní kó máa kí ààrẹ Muhammadu Buhari. Wọ́n ní sẹ́yìn níbi ayẹyẹ 40 ọdún ọ̀hún tí wọ́n sì ní ìjọ Methodist tó ń bẹ nílùú Àbújá, wọ́n ní níbẹ̀ ni wọ́n ti ránṣẹ́ sí àwọn adarí orílẹ̀-èdè yìí tí wọ́n sì ní kán dákun kán tún orílẹ̀-èdè yìí ṣe. Wọ́n ní tí èèyàn bá ṣe lónìí, wọ́n ní ìtàn ni tó bá di lọ́la. Ìròyìn pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde láàárọ̀ tòní kẹ́ẹ̀ka kẹ́ẹ̀gbà ẹ̀kúnrẹ́rẹ́ ẹ̀ ń bẹ̀. Tó orílẹ̀-èdè wa Nàìjíríà ń lọ jẹ́ pé àwọn àti orílẹ̀-èdè Italy wọ́n jọ ṣèpàdé papọ̀ látàrí bí wọ́n ti ń gbà á lérò láti ra àwọn ọkọ̀ ojú òfurufú tán máa fi ń jagun 24 láti lè tẹ orílẹ̀-èdè yìí síwájú. Orílẹ̀-èdè wa Nàìjíríà àti àwọn ọmọ ẹ̀ṣọ́ ojú ogun wa lọ́jọ́ pé wọ́n máa bá àwọn aṣojú láti orílẹ̀-èdè Italy ṣe ìpàdé pẹ̀lú bọ́n ti ń gbà á lérò láti ra àwọn ọkọ̀ ojú orin, àwọn ọkọ̀ ojú òfurufú 24. Wọ́n ní torí pé ọkọ̀ ojú òfurufú 24 tó fẹ́ 24 tó fẹ́ rọ̀ ọ̀hún ń lọ́jọ́ 24 M 24/M/346 tó jẹ́ fighter ground tí wọ́n fi lè máa kojú àwọn ajìjàgbara èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n wá ní ọ̀kan tó ń bẹ̀ tó jẹ́ 10/AW/109 tó náà tó jẹ́ ọkọ̀ ojú òfurufú helicopter èyí tí wọ́n máa lò láti lè máa ta kọjú ìjà tako àwọn jàǹdùkú lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní sẹ́rí àwọn ọkọ̀ ojú òfurufú ọ̀hún, wọ́n nígbà tán bá kó dé, wọ́n ní àwọn àgọ́ òsèré àwa mọ̀ wípé gbogbo ẹ̀ wà pé 50 lórílẹ̀‐èdè wa Nàìjíríà tó jẹ́ ọkọ̀ ojú òfurufú. Wọ́n ní gbogbo ẹ̀ ní ó máa lọ lójú òfurufú tí ó máa tako àwọn jàǹdùkú, àwọn ọ̀daràn apọ́nmọ́rẹ́ balùwẹ̀, àwọn ògbébọn gbẹ̀mí lẹ́nu ẹni lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n nígbà àwọn ẹ̀kọ́ orílẹ̀‐èdè Italy ọ̀hún bá kàn sí orílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní wọ́n kọ́kọ́ kó wọ́n ní wọ́n kọ́kọ́ bára wọn ṣèpàdé pọ̀ náà. Lẹ́yìn ìgbà náà ni wọ́n wà mọ́ kó àwọn ọkọ̀ ojú òfurufú ọ̀hún wa. Wọ́n láwọn tí wọ́n kọ́kọ́ kó wa ní DA/62 tó jẹ́ surveillance aircraft. Wọ́n lẹ́yìn ìgbà ni wọ́n tún wá kó T/1298 attack tó náà jẹ́ attack helicopter. Wọ́n lẹ́yìn ìgbà wọ́n wá kó two Diamond 62 multipurpose tó náà jẹ́ aircraft ọkọ̀ ojú òfurufú èyí ò wá sí orílẹ̀-èdè yìí. Wọ́n ní sẹ́ẹ̀rẹ̀ orílẹ̀-èdè wa Nàìjíríà ti gbáradì láti tako àwọn ajìjàǹgbara lórílẹ̀-èdè yìí. Wọ́n láwọn agbébọn gbẹ̀mí lẹ́nu ẹni, àwọn adàlúró. Wọ́n ní sẹ́ẹ̀ wá rí àwọn ọmọ ojú ogun òfurufú, ẹni tó jẹ́ adarí wọn èyí Olúṣọlá Akínbóyèwá, òun náà ti sọ̀rọ̀. Oníṣẹ́ẹ̀rí àwọn ikọ̀ ojú òfurufú tán jẹ́ ológun ti gbáradì o. Wọ́n ní ọ̀rọ̀ tó jáde látẹnu Maza Hasan Abubakar, lẹ́ni tó náà jẹ́ ajagun ojú òfurufú, níbi tó ti ní sẹ́ẹ̀rí mínísítà fún Mínísítà fún ọ̀rọ̀ ààbò lórílẹ̀‐èdè yìí àti fún owó níná lórílẹ̀‐èdè yìí, wọ́n ní gbogbo wọn ni wọ́n ti gbọ́ sí ọ̀rọ̀ ọ̀hún tí wọ́n sì ti buwọ́ lù pé káwọn tẹ̀ iwájú. Akínbóyè wá sọ̀rọ̀, ó ní sẹ́rí àwọn ikọ̀ náà fún tán jẹ́ pé ọmọ orílẹ̀-èdè yìí ni wọ́n ní wọ́n jẹ́ àjìjàgbara táwọn sì ti kọ́ wọn dáadáa. Wọ́n náà ti mọ ọ̀nà tí wọ́n gbà tí ẹ̀ka tí wọ́n máa lo èyí láti lè máa lo àwọn ọkọ̀ ojú òfurufú ọ̀hún tí nǹkan ò fi lè máa lọ lórílẹ̀-èdè yìí bó ti tọ́ àti bó ti yẹ. Wọ́n nígbà iṣẹ́ bá bẹ̀rẹ̀ ní pẹrẹwu, wọ́n ní gbogbo ènìyàn ní ó rí i pé wọ́n ti kọ́ wọn, wọ́n ti mọ̀ ọ́n. Wọ́n nítorí pé ọ̀pọ̀ ọ̀gbà ni wọ́n ń lọ sí àwọn ìpàdé bí wọ́n ti máa lo àwọn ọkọ̀ ojú òfurufú ọ̀hún. Wọ́n ní sẹ́rí àwọn ẹ̀ka náà fún wọ́n ní wọ́n jẹ́ ògbóǹtarìgì ènìyàn àti ẹni tó mọ ọ̀nà àti ẹ̀ka tí wọ́n ó fi máa lo àwọn ọkọ̀ ojú òfurufú ọ̀hún. Wọ́n ní ẹ jẹ́ ká wo 24M346 ẹ̀ tó náà jẹ́ ọkọ̀ ojú òfurufú èyí tí wọ́n ń lò lójú òfurufú lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní ká bá tún wá sọ̀rọ̀ nípa 10AW/109 tó náà jẹ́ ọkọ̀ ojú òfurufú èyí tí wọ́n ń lò ní wọ́n fi jagun lójú òfurufú. Wọ́n lárí pé àwọn ìka náàfù yìí wọ́n ní wọ́n ń lò bó ti tọ́ àti bó ti yẹ. Akínbóyè wá sọ̀rọ̀ jáde níbi tó ti gbóríyìn fún ìjọba orílẹ̀-èdè yìí àti àwọn ikọ̀ ojú òfurufú tán jẹ́ ajagunjagun. Ó ní kí Ọlọ́run kó máa wà pẹ̀lú wọn. Ó ní sẹ́ẹ̀rì ìgbà tí ó bá fi di ọdún 2025, ọdún tí ń bọ̀ nù, ọdún 2025, Ọlọ́run ó ti gba ìṣàkóso tí ò ní sí jàǹdùkú lórílẹ̀-èdè yìí mọ́. Ó nígbà tí ó bá wá di ìlàjì ọdún 2026, olórílẹ̀-èdè Nàìjíríà wà á ti dáa tán po. Ó ní kò ní sí wàhálà mọ́. Ó ní ẹ jẹ́ kùn wọ́n sọ lábẹ́ ìpàdé táwọn ṣe níbi táwọn ti bá àwọn adarí ológun ṣèpàdé èyí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Oníbẹ̀ làwọn ti fi dá wọn lójú pé táwọn bá ti kó àwọn ọkọ̀ ojú òfurufú ọ̀hún wá sórílẹ̀‐èdè yìí, ó ní gbogbo ẹ̀ ní ó rọrùn, ó ní kò ní sí wàhálà kankan. Ó ní sẹ́ẹ̀tì ẹ̀rí mẹ́ta táwọn béèrè yìí 24M346 tó náà jọ́kọ̀ ojú òfurufú, ó ní táwọn bá ti kó dé sórílẹ̀‐èdè yìí, ó ní gbogbo ẹ̀ làwọn máa lò táwọn fi máa gbẹ̀mí lẹ́nu àwọn agbébọn, gbẹ̀mí lẹ́nu ẹni lórílẹ̀‐èdè Nàìjíríà. Tẹ́ ẹ̀ bá mọ̀, kẹ́ ẹ tètè lọ́ọ́ mọ̀. Ǹjẹ́ ẹ mọ̀ yìí pé gáàsì tá a fi ń dáná ńlọ́wọ́ rẹ̀ ti di 1,500, ìyún ₦1,500. Àwọn ẹ̀ka tó mójútó ọ̀rọ̀ gáàsì lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni wọ́n ti fi ọ̀rọ̀ léde lánàá níbi tí wọ́n ti ní iye owó gáàsì tá ń lò fi dáná lórílẹ̀‐èdè yìí ló ti di ₦1,500 ní kejì kan ní o. Kílógíráàmù gáàsì kan ìlọ́jẹ́ pé owó rẹ̀ ti di 1,500, ìyún ₦1,500, látàrí ọ̀rọ̀ tó ń jáde látẹnu dàrẹ́tọ̀ kan lórílẹ̀‐èdè wa Nàìjíríà ní ilé ní ẹ̀bù ní ẹ̀bù ta epo NIPCO, èyí Zura Kuma, òun ló ti fi ọ̀rọ̀ òun léde wípé ẹ̀bù fọ́tò Dangote tó jẹ́ pé àwọn náà jẹ́ ọ̀kan lára àwọn olùta gáàsì lórílẹ̀‐èdè yìí, wọ́n ní wọn ò tí ì fi iye tí wọ́n mọ̀ ta gáàsì léde o. Wọ́n ní lábẹ́ ìpàdé tí wọ́n ní tí wọ́n ó ṣe láìpẹ́, òun ní níbẹ̀ ni wọ́n ó ti sọ wípé iye pàṣẹ́ǹtì báyìí ni wọ́n mọ̀ ta gáàsì o, iye báyìí ni gáàsì ó sì máa jẹ́. Onílẹ̀yìn ìgbà ńlá àwọn àmọ́ tí ó ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ló fi ń tó àwọn akọ̀ròyìn létí níbi tó ti ní sẹ́ẹ̀rì àwọn gáàsì tó ń lò lórílẹ̀‐èdè yìí pẹ̀lú báwọn ti ń sọ wípé iye owó ẹyọ kan ti di 1,500 náírà, èyí ₦1,500 ní jálá kan ní kejì kan nù. Ó ní ṣùgbọ́n ní ìpínlẹ̀ Ògùn àti ní ìpínlẹ̀ Èkó, ó ní lọ́jọ́ Sunday tó kọjá wọ́n tiẹ̀ ń sọ̀rọ̀ kan jáde nílùú Àbújá níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rì owó gáàsì tá à ń sọ, wọ́n ní gáàsì tá a mọ̀ sí 12 kg tó lé ní tó lé pérénjà, èyí ò sì ní dànù o. Wọ́n ní tí wọ́n bá fẹ́ rà á, èyí ò tó jẹ́ 41.6%, wọ́n ní iye owó rẹ̀ ní 17,000. Wọ́n lòun ni wọ́n fi ń ra gáàsì abala 12 tó lé 5, èyí 12.5 kg, wọ́n ní ₦17,000 wọ́n lòun náà fi ń rà èyí ní ìlú Àbújá. Nígbà tán bá àwọn akọ̀ròyìn Punch sọ̀rọ̀ níbẹ̀ ni wọ́n ti ní sẹ́ẹ̀tì ẹ̀rí àwọn kan bẹ̀ tó yẹ pé wọ́n tiẹ̀ ní wọ́n ní ní inú oṣù keje wọ́n ní wọ́n ń tà ní 12,000. Wọ́n ní ṣùgbọ́n lọ́wọ́lọ́wọ́ báyìí wọ́n ló ti di seven, wọ́n ní ó ti di ₦17,000. Wọ́n ní àfi kí Ọlọ́run máa sọ wa. Wọ́n ní àti inú oṣù kínní ọdún tá a wà yìí ló jẹ́ pé ó ti di 11,000, ₦11,735, 11,000 lé pérénjà. Wọ́n ní ni wọ́n ń tà nínú oṣù kínní ọdún tá a wà yìí. Wọ́n ní ṣùgbọ́n lákòókò tá a wà yìí òní wọ́n ti pè ní 17,000 lórílẹ̀‐èdè yìí. Wọ́n àfi kí Ọlọ́run kó máa sọ wa ni. Ìròyìn pọ̀ ńbẹ̀, tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́ ẹ tètè lọ rà á kẹ́ ẹ kà á kẹ́ ẹ lè gba ẹ̀kúnrẹ́rẹ́ tó wà ńbẹ̀. Ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Edo, gómìnà Godswill Obaseki, àti olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ ọ̀hún tó fìdí jálẹ̀, èyún aṣọ Ọ̀pẹ́bọlò, èyún Ọ̀pẹ́bọlò ńlọjà pé wọ́n ti ń fi ọ̀rọ̀ sọ̀rọ̀ látàrí bí wọ́n ti ń gbáradì láti ṣe ìkógbáwọlé gómìnà tuntun ní ìpínlẹ̀ ọ̀hún. Pẹ̀lú bí wọ́n ti ń gbáradì láti ṣe ìkówọlé gómìnà tuntun ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún tá a wà yìí tí wọ́n fẹ́ ṣe ìgbàwọlé gómìnà tuntun ní ìpínlẹ̀ ọ̀hún, ẹni tó jẹ́ gómìnà wọn ní ìpínlẹ̀ Edo, gómìnà Obaseki ló ti pè fún àwọn ìpínlẹ̀ láti fọwọ́ ti àwọn àjọ tó mójú.
Láti fọwọ́ tì àwọn lẹ́yìn. Bákan náà, ó pe àwọn gómìnà láti fọwọ́ tì wọ́n lẹ́yìn pẹ̀lú bí wọ́n ti ní Sẹ́nẹ́tọ̀ Monday Okpebholo pé òun gan-an ló jáwé olúborí. Ó ní sẹ́ẹ̀rì látàrí àwọn ikọ̀ táwọn yàn pé wọ́n ṣe ìwádìí tó gbópọn látàrí bí ọ̀rọ̀ ìdìbò ọ̀hún ti lọ ní ìpínlẹ̀ Ẹdó kó tó di pé wọ́n ó ṣèkó wọlé gómìnà ọ̀hún. Ó ní wọ́n ti bẹ̀rẹ̀ iṣẹ́ wọn lẹ́kùnrẹ́rẹ́. Ọbaṣẹ́kì wá sọ̀rọ̀ jáde, ó ní sẹ́ẹ̀rì ní ọjọ́ 14 oṣù kẹwàá ọdún tá a wà yìí onínú, ó ní àwọn ikọ̀ ọ̀hún ni wọ́n ti jáde tán tí wọ́n fẹ́ ṣe ìpàdé kó tó di pé ọjọ́ pé àkókò tó tí ẹgbẹ́ òṣèlú APC ó ní ó yá, ẹ wá kọ ìwé fún gómìnà tuntun tán dìbò yàn wọlé. Èyí ní ọjọ́ 21 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, tá a mọ̀ sí Sẹ́nitọ́ Monday Okpebholo lẹ́ni tó dìbò tó jáwé olúborí. Wọ́n ní lábẹ́ ètò ìdìbò ọ̀hún, látàrí ọ̀rọ̀ tó jẹ́ látẹnu gómìnà wọn ní ìpínlẹ̀ Ẹdó, Gómìnà Godwin Obaseki, níbẹ̀ ló ti sọ yìí pé wọ́n ní oríṣiríṣi nǹkan ló ṣẹlẹ̀. Wọ́n ní sẹ́ẹ̀rì ẹgbẹ́ òṣèlú PDP àti aṣọ ìgbódàlò àwọn náà sọ̀rọ̀ rọ́pọ̀ ńbẹ̀. Wọ́n ní sẹ́ẹ̀rì nínú ìwé táwọn kọ wípé èyí ní ọjọ́ 10 oṣù kẹwàá ọdún tá a wà yìí, èyí sí alága àti alága àti àwọn ìjọba, èyí Joseph Eboigbe, níbi táwọn ti pè é pé iṣẹ́ eré Okpebholo tá ń sọ pọ́njáwé olúborí òun, ó ní ṣe bí ikọ̀ òun ni àwọn sì jọ díje dupò gómìnà ni. Ó ní ṣùgbọ́n ká tó kó ìwé lé lọ́wọ́ gẹ́gẹ́ bí gómìnà ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún tá a wà yìí. Ó ní Ọbaṣẹ́kí ti sọ̀rọ̀ jáde o nínú oṣù keje níbi tó ti ní sẹ́ẹ̀rí àwọn ẹ̀ka 20 kan wà tó jẹ́ pé àwọn náà wà lára àwọn tí àwọn yàn tí wọ́n di alága, tó jẹ́ pé Mr Joseph Eboge gangan ni ó di alága wọn ní. Níbẹ̀ ló ti ní àwọn tí kọ̀wé ránṣẹ́ sí wọn o wípé kán ṣe ìwádìí tó gbópọn látàrí bí ọ̀rọ̀ ìdìbò ọ̀hún ti lọ. Ó ní bákan náà ẹni tó jẹ́ akọ̀wé àgbà ní ìpínlẹ̀ ọ̀hún, òun náà ti kọ̀wé ránṣẹ́ sí Okpebholo níbi tó ti ní sẹ́ẹ̀rẹ̀ àwọn ń gbáradì láti ṣe ìwádìí tó gbópọn látàrí bí ọ̀rọ̀ ìdìbò ọ̀hún ti lọ àti bí wọ́n ti ń gbáradì láti ṣe ìgbàwọlé rẹ̀ ní ọjọ́ 12 oṣù kọkànlá ọdún tá a wà yìí, èyí ń gẹ́gẹ́ bí gómìnà tí wọ́n dìbò yàn wọlé ní ìpínlẹ̀ Ẹdó. Wọ́n ní ṣùgbọ́n kó tó di ìgbà àwọn ní lọ́kàn, àwọn sì mọ̀ pé Ọlọ́run ó gba ìṣàkóso, torí wípé ìwádìí tó gbópọn làwọn fẹ́ ṣe, àwọn sì fi lè mọ bí ọ̀rọ̀ ìdìbò ọ̀hún ti lọ tí wọ́n fi ní ẹgbẹ́ òṣèlú All Progressives Congress páwọn náà jáwé olúborí. Wọ́n ní sẹ́ẹ̀rì báwọn ṣe ọ̀rọ̀ ń bẹ́ẹ̀nbẹ́. Wọ́n ní ẹ wo ìròyìn pọ̀ ń bẹ̀, tẹ́ bá fẹ́ kà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn ilé wa tó jáde láàárọ̀ tòní, níbẹ̀ lẹ́ẹ̀ ti kà á lẹ́kùnrẹ́rẹ́. Ibẹ̀ lẹ́ẹ̀ ti kà á lẹ́kùnrẹ́rẹ́ lẹ́yìn náà fi mọ nǹkan tó ń lọ ní ìpínlẹ̀ Ẹdó. Ìròyìn kan tó rèé pẹ̀lú bí wọ́n ti fi léde àwọn ohun tó yẹ kéèyàn mọ̀ lẹ́ni tó jẹ́ pé ó fẹ́ kí ọkọ rẹ̀ ọmọ lo gáàsì lórílẹ̀‐èdè wa Nàìjíríà, pẹ̀lú bí wọ́n ti ní látàrí bó ti jẹ́ pé epo pẹntiró ti gbéwó lérí lórílẹ̀‐èdè yìí ní ìjọba àpapọ̀ orílẹ̀‐èdè wa Nàìjíríà ti fi ọ̀rọ̀ léde wípé ẹni tó bá fẹ́ kí ọkọ̀ gáàsì rẹ̀ ọkọ̀ rẹ̀ ọmọ lo èyún CNG lórílẹ̀‐èdè yìí pé ká tètè wá bẹ̀rẹ̀ ìfi orúkọ sílẹ̀. Ọ̀rọ̀ ọ̀hún ni wọ́n fi léde ní ọjọ́ 19 oṣù kẹjọ ọdún tá a wà yìí, oṣù kẹjọ ọdún tó kọjá, níbi tí ìjọba ti sọ yìí pé ẹni tó bá fẹ́ fi ọkọ̀ kọ́ fẹ́ kí ọkọ̀ rẹ̀ ọmọ lo CNG kó wá fi orúkọ ọ̀lẹ̀. Wọ́n ní ọ̀rọ̀ ọ̀hún tó jáde láti ràn ààrẹ Bọ́lá Tinubu níbi tí wọ́n ti ní àwọn ti ṣe ìfiléde rẹ̀ o, àwọn sì ti ṣe ìfilọ́lẹ̀ rẹ̀, èyún Presidential Compressed Natural Gas Initiative PCNG, níbi tí ó ti máa ran àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà lọ́wọ́ láti lè máa yí ọkọ̀ wọn padà sí ọkọ̀ tí ó máa lo gáàsì lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní bó tilẹ̀ jẹ́ pé àwọn ẹ̀ka PCNG, wọ́n ní wọ́n ti ń fi ń léde pé ẹni tó bá nífẹ̀ẹ́ èyí hàn láti jẹ́ pé ó fẹ́ kí ọkọ̀ rẹ̀ ó máa lo CNG kó wá fi orúkọ rẹ̀ lẹ̀. Wọ́n ní àwọn ó sì lè tètè bá yí epo ọkọ̀ rẹ̀ ò ní lo epo PMS mọ́, yóò máa lo CNG èyí hàn lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní ọ̀kọ̀ọ̀kan ọ̀rọ̀ ló wá ń jáde láti ẹnu àwọn ọmọ orílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní sẹ́rí ńgbà tó di ọjọ́ 9 oṣù kẹsàn-án ọdún tá a wà yìí, wọ́n ní àwọn èèyàn ń sọ fún àwọn ìjọba orílẹ̀-èdè yìí pé ìyẹn táwọn fẹ́ ṣe wọ́n ló nídìí, wọ́n ní kí gan lóde àti pé kí ló wà ń bẹ̀ tó fi jẹ́ pé CNG gan ni wọ́n wà ní kí àwọn èèyàn wá máa lò yàtọ̀ sí PMS lórílẹ̀-èdè yìí. Ìgbà tó wáyà ni àwọn olùfi ọ̀rọ̀ léde fún ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí wá ń fọ̀rọ̀ léde pé sẹ́ẹ̀rẹ́ National Orientation Agency, àjọ NOA, wọn láwọn náà ti sọ̀rọ̀ jáde lórí ẹ̀rọ alátagbà àwọn èyún S and níbi tí wọ́n ti ní sẹ́ẹ̀rẹ́ owó tí wọ́n ní káwọn èèyàn wá máa san láti lè Láti lè mọ yíyí tó ń gbé POS jẹ́ kí ọkọ̀ máa rìn sí ti CNG. Wọ́n ní ó kúkú dáa lórílẹ̀‐èdè yìí pé ẹni tó bá nífẹ̀ẹ́ sí kó lọ ṣe. Wọ́n ní ṣùgbọ́n ọ̀tọ̀ọ̀tọ̀ lójú táwọn èèyàn fi ń wo ọ̀rọ̀ ọ̀hún. Ọ̀rọ̀ pọ̀ ń bẹ̀. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra ìwé ìròyìn Vanguard tó jáde láàárọ̀ tòní, níbẹ̀ lẹ́ẹ̀ ti kà á tẹ́ mọ àwọn àlàyé tó wà ń bẹ̀. Ọ̀rọ̀ tún rèé tó ń jáde láti ẹnu ẹnìkan níbi tó ti ní àwọn ibi ìfọpo tó ń bẹ lórílẹ̀‐èdè wa Nàìjíríà ni ló jẹ́ pé wọ́n lè máa kó epo káàkiri àgbáyé. Délé Sóbọ̀wálé òun ló fi ọ̀rọ̀ léde bẹ́ẹ̀. Ẹnìkan ló ti fi ọ̀rọ̀ léde yìí níbi tó ti ní bí ènìyàn bá ṣe tán láti lè jẹ́ ẹni tó fẹ́ máa ra epo pẹntiró lórílẹ̀‐èdè yìí àti tó jẹ́ pé kò fẹ́ ní ìpọ́njú lọ́wọ́ àwọn ènìyàn orílẹ̀‐èdè wa Nàìjíríà, wọ́n ní sẹ́ẹ̀ rí 551 4497 BC ìní ọ̀rọ̀ tí wọ́n fi léde ọ̀hún níbi tí wọ́n ti ní sẹ́dá àwọn ibùfọ̀pọ̀ tó ń bẹ lórílẹ̀ wa Nàìjíríà ló jẹ́ pé wọ́n káàtó, wọ́n sì tó ẹbù ìfọ̀pọ̀ tó yẹ kó jẹ́ ẹbù ìfọ̀pọ̀, torí pé iye ẹbù ìfọ̀pọ̀ tán bá ní kán pè àti iye àgbá tán bá ní kán rọ wọ́n lòun náà rọ̀, tó sì jẹ́ pé èyí òun láti mọ̀ yìí pé wọ́n káàtó lórílẹ̀‐èdè yìí. Ó ní ṣùgbọ́n ọ̀rọ̀ tó ń jáde láti ẹnu àwọn ènìyàn, ó ní kò dùn gbọ́ létí. Ó ní ẹjá wò ó, ẹjá wo ọ̀rọ̀ tí wọ́n ń sọ nípa bí àwọn ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ṣe ń sọ̀rọ̀ lọ́kọ̀ọ̀kan èjì èjì pẹ̀lú bó ti jẹ́ pé epo pẹntiró lórílẹ̀‐èdè yìí ló ń gbé owó lẹ́rẹ́, tó sì jẹ́ pé wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó ẹni tó jẹ́ olùdásílẹ̀ ibùfọ̀pọ̀ Dangote, èèyàn Alhaji Aliko Dangote, wọ́n fi ọ̀rọ̀ ọ̀hún tó létí níbi tí wọ́n ti ní sẹ́fọ́dọ̀ ọ̀hún kọ́ ibùfọ̀pọ̀ ọ̀hún fún ìwúlò ọmọ orílẹ̀-èdè wa Nàìjíríà ni. Wọ́n lọ́rọ̀ Alhaji ọ̀hún wá tó sọ̀rọ̀ yìí pé ká ní òun mọ̀ ni òun ọ̀bá ti ra ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal, èyí òun tí wọ́n ní wọ́n fẹ́ tà ní US$2 billion. Wọ́n ló ní ó dùn òun gidi gan wípé òun ọ̀rá. Àwọn tó ń sọ̀rọ̀ wọn ní àà ó yà wọ́n lẹ́nu wípé ó ló dùn òun. Ṣé etí ń sọ ni pé kò bá fi owó ọ̀hún ra ẹ̀bù, kò bá fi ra ẹgbẹ́ agbábọ́ọ̀lù Arsenal football yàtọ̀ sí pé kọ́kọ́ ẹ̀bù ìfọpo. Ẹ wo ìròyìn pọ̀ ń bẹ̀, tẹ́ bá fẹ́ kọ́ náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ rà á kẹ́ẹ̀ká kẹ́ mọ ìròyìn tó wà ń bẹ̀. Ó ṣeéṣe olórílẹ̀‐èdè wa Nàìjíríà kọjá yìí pé iye owó búrẹ́dì yóò tó gbó ẹnu sókè o. Ọ̀rọ̀ kan ní tí wọ́n ti fi léde níbi tí wọ́n ti ní pẹ̀lú gbogbo bí orílẹ̀-èdè wa Nàìjíríà ti ń lọ, wọ́n ló ṣeéṣe ò kọjá yìí pé iye owó búrẹ́dì lórílẹ̀-èdè yìí yóò tún gbẹnu òkè o, pẹ̀lú bó ti jẹ́ pé gbogbo nǹkan ló wọ́n lórílẹ̀-èdè yìí. Wọ́n ní kò sówó, kò sóúnjẹ lórílẹ̀-èdè. Ó sì ṣeéṣe kọjá yìí pé iye owó búrẹ́dì yóò tún gbẹnu òkè lórílẹ̀-èdè wa Nàìjíríà. Ọ̀rọ̀ ọ̀hún ló ń jáde o nígbà tí wọ́n fi tó àwọn akọ̀ròyìn Vanguard létí níbi tí wọ́n ti ní pẹ̀lú ohun táwọn rí àti ohun táwọn ń gbọ́ lórílẹ̀-èdè yìí wípé ó ṣeéṣe ò kọjá yìí pé iye owó búrẹ́dì lórílẹ̀-èdè yìí wọ́n ní yóò tún gbẹnu sókè tàbí kó tún wọ́n ju tẹ́lẹ̀ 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 lọ lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Wọ́n ní ṣebí inú ọdún 2022 ni wọ́n ní wọ́n fi kún owó búrẹ́dì. Wọ́n ní gbòòtún ọdún 2023 wọ́n tó fi kún owó búrẹ́dì. Wọ́n ní gbogbo ohun tí wọ́n rà tí wọ́n fi ń pèsè búrẹ́dì lọ́wọ́ rẹ̀ ti ń lọ bíi ₦2.2 trillion, tó sì jẹ́ pé inú ọdún 2023 nù wọ́n ní sẹ́ wá rí wọ́n nígbà tí wọ́n yọ 1.5 trillion kúrò nínú ẹ̀ lọ́dún 2022. Wọ́n ní ṣùgbọ́n nígbà tó wá yá, wọ́n ló tún kó o, ó tún di ₦2.5 trillion láwọn ohun tí wọ́n ń lò ń gbà, èyí ohun tí wọ́n fi ń ṣe ìpèsè rẹ̀. Wọ́n ní tó sì jẹ́ pé ó di dandan kan ṣe. Wọ́n ní 47.2% làwọn nǹkan tí wọ́n ń lò. Wọ́n ní sẹ́ wá rí ₦1.7 trillion, ohun gangan wá ni wọ́n ń lò láti fi ṣe àwọn ìpèsè ohun tó ń gba ẹnu lọ. Wọ́n ló ṣeéṣe kọjá pé iye owó búrẹ́dì yóò tó wọ́n sí lórílẹ̀‐èdè wa Nàìjíríà. Tẹ́ bá fẹ́ kà á lẹ́kùnrẹ́rẹ́, ẹ lọ ra àwọn ìwé ìròyìn ilẹ̀ wa tó jáde lónìí. Tó kéèdùn ọpẹ́ sókìbà ẹ lọ bí oge ìyá yín láti máa ṣẹ́gilé ìròyìn tó ń gbóná fẹlifẹli àti ìròyìn tó ń gbóná yàjóyàjó títí òwúrọ̀ ọ̀la tẹ́ tó pàdé mi àti olùkù mi Isaiah Ọ̀dẹ́dọ̀kun lórúkọ tí mò ń jẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn tí ń bẹnu ilé agbára o, Mr Yemi, Mr Franklin, òkè òkè lẹ́ẹ̀mọ́ lọ ẹ̀ní wálẹ̀ o láṣẹ Èdùmàrè. Àdúpẹ́ lọ́wọ́ olóòtú àgbà fún iléeṣẹ́ wa, onímọ̀ ẹ̀rọ Sọ̀lẹ́dà Falẹ̀gàn inú ní wálé, òkè òkè lẹ́mọ̀ lọ láṣẹ Ọlọ́run Ọba títí òwúrọ̀ làtẹ́ tó pàdé mi àti ẹgbẹ́ akẹgbẹ́ mi òní lọ́jọ́ Ajé, ọjọ́ Monday. Kájé sùn yín bọ̀, kájé wà yín wá, kájé ọba yín gbé, kájé ọba yín jẹ láṣẹ Èdùmàrè. Ajé ò ní rí yín sá o láṣẹ Ọlọ́run Ọba títí òwúrọ̀ làtẹ́ tó pàdé mi àti olùkù mi. Ó dàbọ̀.